Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على إمام المرسلين وقرة عيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابته أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn gbogbo ọpẹ́ fún ọba àlékè ọlá tó ní buhaya salatu fún annabiwa Muhammad sallallahu alayhi wa sallam, bákan náà gbogbo àwọn sọ̀hábà àti àwọn tábìrín, àlékún ìyọ́nú Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán Ọlọ́run bá ní máa ṣe fún wọn. Gbogbo àwọn àfáà, gbogbo àwọn àìmà, gbogbo àwọn du'at tí wọ́n dúró lórí tọ́lọ́run tànábì tí wọ́n ń ṣe wàhálà lórí rẹ̀, Ọlọ́run ọba Allah kó bá ní ṣàlékún àlàáfíà wọn, kó bá ní ṣàlékún ẹ̀mí gígùn. Gbogbo àwa jàmá nílé tá a yan Sunna TV ní ààyò láti máa wò ní gbogbo ìgbà, láti lè máa fi túnra ẹni ṣe àti láti máa fi wá ojú rere Ọlọ́run, àti kí lọ́lọ́run ọba fẹ́, kí lọ́ba Allah tó kì wá ń lọ nípa rẹ̀, kí lànàbí wa Muhammad ṣe wá lójú kòkòrò rẹ̀. Ọba adẹ́dà yọba ní san yín lẹ́san olóore, kò ní dáwọ́ ìkẹ́ rẹ̀ dúró lára wa. Gbogbo akitiyan wa Ọlọ́run ó jẹ́ àbá níbi tí ó ti lérè níhìn ayé àti ní ọ̀la gbangba alkiyama. Tọ́ gbogbo jàmá lọ́kùnrin àti lóbìnrin ní gbogbo ibi tọ́lọ́run ti ní kí a ti máa láǹfààní àti máa rí wa wò. Èyí tí a fẹ́ bára wa sọ lónìí, òun náà ni ọ̀rọ̀ kan tí ọ̀pọ̀ àwọn àfáà ti lọ lérí ẹ̀, ṣùgbọ́n ọ̀kan nú àwọn àfáà wa kan bẹ tí a mọ̀ sí Muhammad bin Abdul Wahhab rahimahullahu rahmatan wasi'a. Ọlọ́run ní kí ọ̀rọ̀ tí wọ́n sọ lérí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì lákọọ́lẹ̀ rẹ̀ tí wọ́n fi tẹ́tíra, kí ọ̀rọ̀ yìí kó káyé, kó borí tàwọn ẹni ìṣáájú wọn, gbogbo àwọn tó dé lẹ́yìn wọn náà wọ́n sọ tírà yìí, ọ̀rọ̀ yìí wọ́n sọ di àwòkọ́ṣe láti lè máa fi sọ̀rọ̀ nípa tọ́pìkì ọ̀rọ̀ tí a mú wáyé tí ń jẹ́ usulu salasa wa adillatuha, àwọn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó ṣe kókó fọ́mọ èèyàn láti ní ìmọ̀ nípa rẹ̀ nínú ayé, tó sì já sí pé àwọn ìpìlẹ̀ yìí òun náà láàfi rí Ọlọ́run ọba kó nífà nínú ayé, láàfi ráàánú Ọlọ́run lábẹ́ sàárè, láti fi dèrò àlìjánà ní gbangba alkiyama. Gbogbo ohun yòówù kéèyàn rí láyé kó ṣe, tó bá ti lè bọ́ lábẹ́ gbogbo àwọn ìntàfẹ́ mẹ́nubà yìí, Ọlọ́run má ṣọ̀rọ̀ wa ní àṣedànù, má ṣe wàhálà wa láṣedànù, Ọlọ́run má ṣe ní haba manthura. Kí wá làwọn nǹkan wọ̀nyí tí àfa wa dojú wa kọ, kọlọ́mbà ní lékún àlùbáríkà àfa, gbogbo ohun tí kọlọ́mbà ní ṣàlékún ìkẹ́ àti ìgẹ́ wọn, Ọlọ́run bá gbà fún wọn lérí tíra yìí dépò wípé àlùbáríkà wọnú tíra nì. Gbogbo àfa láyé lónìí tó ń ṣojú kòkòrò tọ́lọ́hun tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n ń gbìyànjú láti rí wípé àwọn rí ọ̀rọ̀ kan gbé kalẹ̀ lára tíra yìí láti fi ṣàtúnṣe rẹ̀ àbí láti ṣàtúnṣọ rẹ̀ sáyé táyé ó fi máa kọ́ ẹ̀kọ́.
Náà làwa náà fẹ́ wá mẹ́nuba èyí tọ́lọ́run bá bá kádàrá ká lè mẹ́nuba nínú ẹ̀. Kọ́lọ́run wọlá àfáà wa, kó wọlá àlùbáríkà àfáà wa tí wọ́n ṣáájú, tí wọ́n ṣe wàhálà yìí, tọ́lọ́run sì gbà fún wọn lérí ẹ̀, tọ́sányìn sí tó fi hàn gbogbo ayé. Wíwí táwa náà wí ń tá a fẹ́ wí nú èyí, Ọlọ́run kó bá wa fi ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀fáfá, kó sì fi ṣàlékún ìyọ́nú rẹ̀ sí àwa náà. Tí ń já sí pé al-usulu athalatha alwajibu wa adillatuha, ntí a ní láti bára wa sọ nìní. Ṣùgbọ́n fà tá a pè ní Sheikh Muhammad bin Abdul Wahab, nígbà tí wọ́n fẹ́ pinlẹ̀ tírà yìí, wọ́n dá gbogbo wa lọ sí, wọ́n dá wa padà lọ síbi àwọn nǹkan títí àwọn nǹkan tí àwọn ìpìlẹ̀ tí wọ́n fẹ́ sọ nípa rẹ̀ yìí tó ṣọ̀ranyàn lábẹ́ àwọn nǹkan tó ṣọ̀ranyàn fún gbogbo ọmọ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, tó ṣọ̀ranyàn fún wa lábẹ́ ẹ̀kọ́ táfà fẹ́ kọ́ wa, lábẹ́ òfin Ọlọ́run tọ́lọ́run bá ṣe lọ́ranyàn lé wa lérí táfà fẹ́ ṣàlàyé fún wa yìí, àwọn nǹkan títún mẹ́ lábẹ́ rẹ̀ tá a lè fi rí ṣe nírọ̀rùn tá a sì máa ṣiṣẹ́ tọ̀ ọ́, àfa ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àìní tayọ ohun tá a fẹ́ bára wa sọ kò ní jẹ́ ká lè lọ ọ̀nà jíjìn, níwọ̀nba ṣókí akànmẹ́nubá ni. Àfa kí Ọlọ́run bá ní yọ́nú sí àfa kó sì bá ní ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ wọn. Wọ́n pinlẹ̀ tírà yìí lẹ́ni tí ń sọ fún wa wípé i'lam, ìrọ̀ ọmọ ìyá tá a jọ jẹ́ ọ̀kan nú àwọn àlùmọ́ Ànábì wa Muhammad, àfa ní kó lọ yí wa dájú, rahimakallahu, èmi àti rẹ ẹni àánú Ọlọ́run ni wá. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin jàmáà tẹ́ ń gbọ́ wa láti ilé, ẹni ìkẹ́ Ọlọ́run ọba ni wá. Tá a bá ti lè lámójútó àwọn nǹkan tá a fẹ́ wí yìí, á rí wípé adìyẹ wa nínú ayé fíní ní òtòkò ẹ̀ mọ́ bọ̀. Á kúrò nínú ayé, á rìn nínú ayé lálàáfíà, á kúrò níbẹ̀ lálàáfíà, á sùn sàárè àtòun àtàláfíà, kọ́dà ní gbangba alkiyama àwa àtàláfíà ńlá jọ dìde. Kọ́lọ́n ṣọlá bẹ́ẹ̀ fún wa. Ó ní ọ̀ranyàn ni ta'allum masail al-arba. Ó láwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tóun fẹ́ sọ fún wa yìí, ọ̀ranyàn ni ká lọ ní ìmọ̀ nípa rẹ̀. Gbogbo ọmọ mùsùlùmí ó gbọ́dọ̀ wá ìmọ̀ nípa àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí láti mọ̀. Nígbà táfa ó wàá ṣe nísìnyí, wọ́n wá darí wa padà lọ síbi èyí tó ń jẹ́ ojú ọ̀rọ̀ táwa fẹ́ sọ fúnra wa mí lónìí, tí ń jẹ́ al-usulu athalatha. Àfààní alákọ̀ọ́kọ́ nínú tẹ́ ẹ gbọ́dọ̀ lọ́mọ yìí, al-ilm. Gbogbo ìjọ mùsùlùmí àyí máa ṣe Islam ní ṣíṣe, wọ́n sáà ti ń ṣe, àwa náà ń ṣe. Islam ẹ̀sìn ìmọ̀ ni, tó yẹ pé yẹn gbọ́dọ̀ máa jí kó máa wá ìmọ̀ nípa rẹ̀ níjoojúmọ́, torí pé títí àfi lólé ayé wa délẹ̀ a lè rí ọ̀pọ̀ nǹkan yanjú nínú Islam. Àmọ́ bá a ti wà nú ẹ̀ lónìí yìí, ọ̀pọ̀ nǹkan la ní láti wádìí láti mọ̀, láàfin mọ̀ báwo la ti ń ṣe, ṣé bá a ti ń ṣe jọmọ́ bọ́lọ́run ti fẹ́, àbá kan ṣe bó ti wù wá, àkànyí máa dákẹ́ fọwọ́ lẹ́rán ká mọ̀ pé tí bá a ti rí bọ́n ti ń ṣe àwa náà mọ̀ ṣe bẹ́ẹ̀. Ìhìn nínú àwọn nǹkan tí Islam fi ju gbogbo ẹ̀sìn yòówù ká lè mọ gbúròó láyé, nínú àwọn nǹkan tí Islam fi jù lọ ni wípé ẹ̀sìn ìmọ̀ ni, ẹ̀sìn tó ní ètò ni, ẹ̀sìn tó ní bọ́lọ́hun ti fẹ́ ni, bọ́lọ́hun ọ̀fẹ́ rè, bọ́lọ́hun ti pé á ṣe ní, bó ti pé á mọ̀ ṣe ní. Ẹ̀sìn a lè ṣe bó ti wù wá náà ní Islam, àfi ká máa ṣe bọ́lọ́hun ọba ti fẹ́ náà láàfin ráàánú Ọlọ́hun ọba. Naam, afa sọ fún wa wípé alákọ̀ọ́kọ́ nínú tọ́mọ èèyàn gbọ́dọ̀ lọ́mọ̀ al-ilm. Ibi tí òye gbogbo ayé lọ náà ni wípé ṣe bí ohun táwa náà mọ̀ ní tí ń jẹ́ ìmọ̀ ó bùháyà láyé. Ẹni ọkọ sí agbẹ́gi, ìmọ̀ sáà lòun náà. Ẹni tí ń lọ léwé, ìmọ̀ ni. Ẹni ọkọ sí awakọ̀, ìmọ̀ ni. Gbogbo oníranran ìmọ̀ tí ń bẹ láyé, àfa ò gbé wa lọ́bẹ̀. Ó ní lóòótọ́ gbogbo àwọn ìmọ̀ tí ń bẹ láyé yìí ìmọ̀ làwọn náà, àmọ́ èyí tó ṣe kókó tọ́lọ́run bá ronú rẹ̀ tó fi tìtorí ẹ̀ dá wa ń ló jẹ wá lógún, torí tá a bá lólé ayé àkóónú ayé, tá a bá kóònú ayé, ní tí ó kù wá kù náà ló yẹ ká sáré tọ̀ lẹ́yìn ni, àbí ní tí ó parẹ́ níjọ́ tá a bá ti kú tí ò ní ṣẹ́kù kankan fún wa mọ́. Ọ̀pọ̀ nǹkan ni ó parẹ́ níjọ́ tá a bá sí mọ́, àmọ́ ní tí ó ṣẹ́kù níjọ́ tá a bá ti dojúkọ ìjọ́ kẹyìn náà ni Àáfàá ń dojú wa kọ tí ń pè wá lọ síbi ibẹ̀ ló fi ní ká kọ́kọ́ lọ wá ìmọ̀. Á wá wá ìmọ̀ ọ̀hún, pàápàá tí ń jẹ́ ìmọ̀ láyé, òun náà ní kéèyàn nímọ̀ nípa ọba tó dáa. Wọ́n wá ṣúwèé nǹkan mẹ́ta fún wa táwa mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ ká tó kò nu ayé. Alákọ̀ọ́kọ́, ìmọ̀ ọba tó dáa ẹ̀. Ìdí wo la gbọ́dọ̀ fi mọ Ọlọ́run àti pé báwo láti mọ Ọlọ́run ọba náà gbà? Ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ nípa òjíṣẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí nìdí tá a gbọ́dọ̀ fi mọ ànábì? Báwo láti mọ ànábì náà gbà? Ẹlẹ́kẹ̀ẹ́ta, Islam, Islam, Islam. Mùsùlùmí ni yín, mùsùlùmí lèmi náà. Ṣé bó ti jẹ́ bá a ti pera wa ní mùsùlùmí, ọ̀rọ̀ bá débẹ̀ lọ́tán? Rárá, a ń láti mọ kí ni Islam náà fẹ́, kí lọ̀ṣọ́ rẹ̀, kí ni ìrìn tí Islam tọrọ lọ́dọ̀ wa, kí ni ìwà tí Islam tọrọ lọ́dọ̀ wa. Ẹni tá a bá pè ní mùsùlùmí, ó ní ní tá a gbọ́dọ̀ ká mọ́ lọ́wọ́. Ẹni tá a bá pè ní mùsùlùmí, ó ní ohun tí ò gbọ́dọ̀ fi irun mú dépò wípé wọ́n bá lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn ètò wọ̀nyí, Ọlọ́run ọba ti torí rẹ̀ ó gbé oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gbé dìde. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àbánábì láyé, gbogbo àwọn àfáà tó fara kínlẹ̀ fọlọ́run tí wọ́n gbà lọ́dọ̀ àwọn ẹni tó gbà lọ́dọ̀ àwọn ẹni tó gbà lọ́dọ̀ ànábì, wọ́n ṣe wàhálà ẹ̀sìn kalẹ̀ nítorí káwa yín ọmọ sọnù, ká lè mọ ntọ́lọ́run ọba ti torí rẹ̀ dá wa, ká lè mọ pàápàá ta lọ́ba wa tá a tẹ̀ ń wí náà. Àìmọ̀ nípa Ọlọ́run ọba yìí tí ń jẹ́ ìpìlẹ̀, òun ló fà á la fi máa ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan wí Ọlọ́run, tá a sì máa ní àdìẹ ọkàn nínú ẹ̀mí wa wípé Ọlọ́run ọba kan náà ni gbogbo wa jọ ń sìn. Ha, kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run júwe ara ẹ̀, àwọn ẹni tọ́lọ́run fọ̀rọ̀ ara ẹ̀ rán wọ́n júwe bọ́lọ́run ti rí, dépò wípé káwa á dà á pọ̀ lónìí pé ẹbọ́lọ́run kan náà ni gbogbo wa jọ ń sìn. Rárá. Ṣùgbọ́n tó bá yẹ pé ńgbà tá a ti bára wa ní mùsùlùmí, à ń ṣakitiyan báwo láti nímọ̀ nípa ẹ̀sìn tá a gbé dání, àbí báwo láti nímọ̀ nípa ọba àlékè ọlá tó dá wa, àbí báwo láti nímọ̀ nípa òjíṣẹ́ ńlá tọ́lọ́run bá fi ránṣẹ́ sí wa ni, ó súnmọ́ kí ìmọ̀ dàápọ̀ mọ́ra wọn lónìí, tọ́kàn wọn tún ba ọkà wa tún balẹ̀ lélẹ́rìí ni, ó súnmọ́ kó ti dínkù. Bí yóò tẹ̀ wá kù náà ni yóò jẹ́ jámbẹ́tẹ́, kò ní gbalẹ̀ bó ti gbalẹ̀ yìí. Nínú táfà àkọ́kọ́ júwe fún wa, al-ilm, fahadha al-ilm huwa ma'rifatullahi. Àkọ́kọ́ ni wípé ká wá ọba àlékè ọlá láti mà. Aláti mùsùlùmí ò gbọ́dọ̀ mọ̀ mọ́ Ọlọ́run. Tó o bá mọ̀ Ọlọ́run, tá ló ń lọ kírun fún? Tó o bá mọ̀ Ọlọ́run, o fẹ́ máa gbọ́ òfin Ọlọ́run kó kà máa ṣe dàsátẹ́gùn, ó ń láti mọ ọba tó dá ẹ ní pàápàá mímọ̀ ló fi mọ̀ wípé a bó ti tó ní, bó ti yẹ kí n ṣe ní, bó ti tó ní, bó ti yẹ kí n rìn ní, bó ti tó ní, bó ti yẹ kí n hùwà sí ní. Báwo la ti ń wá mọ Ọlọ́run? À ń bọ̀ ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, à ń láti mọ òjíṣẹ́ tọ́lọ́run ọba fi rán wa. Lọ́dọ̀ ẹlòmíì dòní, yóò máa sọ wípé Ọlọ́run àwọn mùsùlùmí tó ń pè lánàbí Muhammad, ẹni pé ó ti dàrú mọ́ lọ́wọ́. Nígbà tá à ń pariwo anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi Muhammad sallallahu alayhi wa sallam, èrò tiẹ̀ ni wípé anabi tá à ń pè ní òun náà lọ́lọ́run ọba wa, bóun náà là ń sìn. Rárá. Ṣùgbọ́n mùsùlùmí míì náà ń bẹ lónìí tí ń ṣẹ̀sìn lónìí, kò lè ṣàlàyé nípa anabi Muhammad torí pé òjíṣẹ́ ni. Ọlọ́run ọba wa mọ̀ọ́mọ̀ ó ṣe nínú tọ́lọ́run ọba ṣe lọ́rọ̀ èèyàn fún wa lára òjíṣẹ́ rẹ̀ tí ń ṣànábì Muhammad ni wípé túláàsì ní ká mọ̀, ká sì mọ̀, ká sì nífẹ̀ẹ́ rẹ̀. Ìdí tá a fi mọ̀ láàfin mọ̀ wípé kèéṣò òun lọ́lọ́run, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìta àkọ́kọ́ gbọ́dọ̀ lọ fi sọ́kàn wa kó yé wa dájú ni wípé Ọlọ́run ò bímọ, ẹnìkan ò sì bí, kò nípìnlẹ̀, kò sí lópin. Ó á fi òjíṣẹ́ ránṣẹ́, kèé wá ṣe oníṣẹ́ ńlá Ànábì Muhammad nìkan lọ́lọ́run ọba ránṣẹ́. Àwọn òjíṣẹ́ kan ti síwájú rẹ̀ lóníranran tí ò níye kó tó wá ka Adéwálé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad yìí ó ní bàbá, ó ní bàbá bàbá, ó ní bàbá tó bí bàbá bàbá rẹ̀, ó nípìnlẹ̀ títí ń babọ̀ látẹ̀rí bàbá ńlá wa Ádámù alayhi salawatullahi wa salam. Ó sì ní ìyá tó bí.
Níwọ̀n bá ṣókí tá a bá nílò ọ̀nà jíjìn, gbogbo wa náà mọ̀ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam, bàbá rẹ̀ Abdullahi ni. Gbogbo wa náà mọ̀ pé ìyá tó bí anabi wa Muhammad, Amina ní jẹ́. Èyí ti jẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé abara bíi tiwa náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí jọ́tọ́ lọ́hùn ó júwe ẹ̀ fún wa, ó ní laqad ja'akum rasulun min anfusikum, àti ìran òjíṣẹ́ sí yín láàrin yín náà láti yọ. Tá a bá láàyò èèyàn láàrin èèyàn, ó ń láti lérí báwa náà ti ní, ọlẹ́sẹ̀ bá a ti ní, ọlápá bá a ti ní. Wọ́n ru oyún ẹ̀ bá ti ru oyún tiwa náà, kọ̀ọ̀kan ọkàn yàtọ̀ láwọn ibì kan tọ́lọ́wọ́n bá fi ṣẹ̀ṣà tó fi júwe fún wa wípé lóòótọ́ abara bíi ti yín ni, bá a ti lóyún yín ni wọ́n lóyún tiẹ̀ náà, bá a ti bí yín ni wọ́n bí. Ṣùgbọ́n o, ẹ mọ́ lè rò pé ń gbà wọ́n lóyún ẹ̀ mọ́ ti lóyún yín, tí wọ́n bí yín bá ti bí náà lẹ́fíjọ jẹ́ nǹkan kan náà o. Ọ̀nà jìn síra wọn, ọ̀nà jìn pípọ̀, ọ̀nà jìn pípọ̀. Ṣùgbọ́n ìhun kọ́ ni n ta nídìí láti yànnàná fúnra wa. Ẹnu tá a fẹ́ ká mọ̀ ní wípé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àrọ́mọdọ́mọ anabi Adam ni. Báwa náà ti jẹ́ lára àrọ́mọdọ́mọ anabi Adam. Ó sì ní bàbá, bí rẹ̀ mi náà ti ní bàbá wa, yálà ń bẹ láyé yálà wọn sí láyé mọ́, ó ní ìyá. So kì í ṣe ẹni tá à ń sìn lànàbí wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Bó ti wá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run wá gbé e lẹ̀ láàrin wa sí rẹ̀ pé bí mo ti fẹ́, bí mo ti fẹ́, bí mo ti fẹ́, ìwọ ni ọmọ lọ bá wọn kọ́, máa lọ bá wọn sọ. À ń láti máa nàbí wa Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta, à ń láti mọ ẹ̀sìn tí ń jẹ́ Islam tọ́lọ́run ọba fi rán ànábì wa Muhammad pé òun ni ohun tóun ọba ń tẹ́wọ́ gbà, ọ̀nà kan tá a lè gbà fi ráàánú òun Ọlọ́run ọba nìní. Pẹ̀lú àwọn ẹ̀rí, kì í ṣe pé ẹ̀sìn kan tẹ́nìkan kà jáde pé ẹ̀sìn tiwa náà pàápàá ẹ̀sìn ni tá a bá kí làwọn ẹ̀rí tiẹ̀ lérí ẹ̀sìn tiẹ̀, kí làwọn àwíjàre tiẹ̀ lérí ẹ̀sìn tiẹ̀? Inna dina indallah, ẹ̀sìn tẹ́mi Ọlọ́run ọba lọ́wọ́ sí tí mo sọ́yìn sí fún yín, al-Islam, wọn náà ní ká ṣe Islam. Abáńlá afẹ́ ṣe Islam náà, á ń láti mọ kíni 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 Islam ni. Tán á ń láti mọ bọ́rọ̀ Islam ti jẹ́, láàfin mọ báwo láti máa ṣe. Ẹ wá rí ìmọ̀ Ọlọ́run ọba yìí tó jẹ́ àkọ́kọ́ yìí, nǹkan ṣe mẹ́ dáadáa, aṣubú mẹ́ pípọ̀ jù. Àwùjọ mùsùlùmí, ibi ìmọ̀ Ọlọ́run lọ́kàn yìí, kọ́dà bá a bá jòkó tí àforíjì ká máa tọrọ ẹ̀ títí tọ́lọ́jọ́ fi dé bá kó wa, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ nítorí arọ́lù. Ṣùgbọ́n nìkan oṣù tá a lè gbà tí ó fi fúyẹ́ fún gbogbo wa náà ní ká máa pariwo ẹ̀ bá a ti ń pariwo ẹ̀ rí. Islam, ẹ̀sìn ò pé a máa ṣe nǹkan kan, ẹ̀sìn ò pé a máa, rárá o, ẹ̀sìn kọ̀ fún wa nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ̀sìn kọ̀ fún wa nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan, nípa ìwà mọ Ọlọ́run, ibẹ̀ ní ká ti kọ́kọ́ gbé. Ẹ rí wípé Ọlọ́run ọba ọba àlékè ọlá, ọba tó dáa ni, tó láàánú wa, tó fẹ́ wa fẹ́ dáadáa, tó sì fẹ́ wa fẹ́ orí, tó sì ń ronú ọ̀nà tá a gbà ráàánú òun kó tó dìbí ń pọ̀ dá wa. Ìwọ tó jẹ́ mùsùlùmí tó lóun ń lọ mọ́sálásí, òun forí kanlẹ̀, Allahu Akbar, òun kírun, òun gbàwẹ̀. Bẹ́ni tí í ṣe mùsùlùmí bíi tiẹ̀ bá ń béèrè lọ́dọ̀ rẹ wípé ta ló bá Allah tó máa ń lọ bá mọ́sálásí náà, kí ló fi júwe fún? Asheikh Abdul Wahab bun Asheikh Muhammad bun Abdul Wahab rahimahullah, wọ́n mú ọ̀nà tó rọrùn fọ́mọ èèyàn láti tètè fi mọ nǹkan, fi gbé àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀ nínú tírà wọn. Ọ̀nà wo ni náà? Lọ́nà ìbéèrè, kájọ béèrè ká fúnra wa lésì, torí pé ìbéèrè a tètè máa mú èèyàn ronú pípọ̀ jù pé ah, ó yẹ kó lè rí báyìí, ah, bó bá wá báyìí báyìí náà ló gbọ́dọ̀ jẹ́. Kémi rẹ náà jẹ́ wá béèrè pé ẹbí àjọ ń lọ mọ́sálásí, àjọ ń kírun, àjọ ń gbàwẹ̀, gbogbo òfin Ọlọ́run tá a jọ gbọ́, tá a jọ mójútó ni, Ta lọ́lọ́run ọba náà tá a lè mọ ọ̀nà tá a gbà júwe ẹ̀fẹ́ lòmíì tí ò mọ̀ wípé Ọlọ́run táwa ń lọ bá mọ́ṣáláṣí, Ọlọ́run tá à ń tìtorí rẹ̀ jí lásùbà kírun, Ọlọ́run ọba tá a gbé bùkátà wa tì lọ́dọ̀, Ọlọ́run tó dá àwa bó ti rí ni bó ti rí ni, ọ̀nà wo lágbà fi júwe ẹ̀? Àfáà ṣàlàyé fún wa wípé a mọ Ọlọ́run nítorí pé òun lọ́ba tó dá wa, òun náà ló sì dá gbogbo àgbáyé, òun náà lọ́ba tí ń rè wá, tí ń tọ́ wa, tó ṣe wá bó ti ṣe wá, kò sì mọ lérí tiwa nìkan, gbogbo ohun tí ń jẹ́ ayé àti tí ń mẹ́nu ayé, Ọlọ́run ọba náà lọ́ba tó ṣe, òun náà lọ́ba tá a sì mọ́ níran kan, gbogbo ohun tá a bá níran kan sí, òun lọ́ba tá a máa ń ṣèjọ́sìn fún. A gbọ́dọ̀ wá nǹkan míì lẹ́yìn ẹ̀ láti ṣe ìjọsìn fún lẹ́yìn Ọlọ́run. Ẹ̀rí sì ń bẹ bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Allahu Rabbi alladhi rabbani wa rabba jami'al alamina bi ni'amihi wa huwa ma'budi laysa li ma'budi siwa. Òun lọ́ba tá a gbọ́dọ̀, òun náà la gbọ́dọ̀ ṣe láṣọ níbi ìmọ̀ ìjọsìn wa, tá a gbọ́dọ̀ ní nǹkan míì lẹ́yìn. A ṣe ṣòun nìkan láṣọ tá a sì bá àwọn nǹkan kan lọ́dọ̀ àwọn bàbá wa. A ṣe ṣọba Allah nìkan láṣọ táwọn bàbá wa sì ń ṣe nǹkan kan kí ó tó di pé wọ́n kò nínú ayé. A jẹ́ pé àlàyé tá a ṣe yẹn kò tí ì yé ẹni tó tá a ṣe fún ló ń jẹ́ kó máa sọ ohun tí ń sọ ni. Ok, tí ó bá ti yé ẹ wá gbà fi kún. Ọlọ́run ọba táwa ní kó o máa ṣàṣọ rẹ̀ níbi ìjọsìn rẹ̀ nì náà ló dá sánmà, òun náà ló dá ilẹ̀, òun ló dá òṣùpá, òun lọ́ba tí ń rọ òjò, òun lọ́ba tí ń ran òòrùn, òun lọ́ba tó to ìràwọ̀ fi ṣọ̀ṣọ́ sójú sánmà. Ọba tí wọ́n ní wọ́n tún fẹ́ máa sìn lẹ́yìn Ọlọ́run ọba ni, dákun júwe nǹkan ẹyọ kan tó dá fún wa tí yóò jẹ́ ẹ̀rí pàtó tó lè fi hàn gbogbo ayé pé ọba tẹ́mi ń ṣèjọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba yìí, lẹ́yìn pé mo lọ mọ́ṣáláṣí mo tún gbọ́dọ̀ máa ṣe nǹkan míì, lẹ́yìn pé mo ń gbààwẹ̀ mo tún gbọ́dọ̀ máa ṣe nǹkan míì, mo ní láti ṣe nǹkan nì látara wípé nǹkan báyìí lòun náà ṣe. Júwe, èmi rẹ ò lè rí nǹkan kan tó lè júwe. Èyí tọ́lọ́run ọba dá ńlá fi hàn ara wa yìí, wá méyìí tí wọ́n fẹ́ mú lọ́lọ́run ọba lẹ́yìn ọba Allah tó dá ẹ, mú un tóun náà dá kó fi hàn ayé pé ìyìn tí mò ń sìn lẹ́yìn ìgbà tí mo bá kọ́ mọ́ṣáláṣí, àbí ìyìn tí mo tún ń sìn lẹ́yìn pé mi ń lọ mọ́ṣáláṣí mi tẹ̀ bá wọn ṣe ìsìláàmù yìí, àmọ́ mo ní nǹkan míì tí mo jogún, àmọ́ mo ní nǹkan míì tí mo gbà fún, àmọ́ mo ní nǹkan míì tí mo tún ń bọ tí mo ń sìn lẹ́yìn Ọlọ́run. Júwe nǹkan ẹyọ kan tí nǹkan náà dá sínú ayé. Ọmọ Ádámù ò lè rí nǹkan kan mú jáde, kì í sì ṣòní, kì í ṣàná ló ti wà bẹ́ẹ̀ bó ti rí nìní. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá bá nífẹ̀ẹ́ sí bá a ti ń sọ yìí, yóò máa ronú sí, òun náà sì máa rí pé àá bó ti jẹ́ ní lóòótọ́. Gbogbo ohun tá a lè rí lẹ́yìn pé à ń sin ọba Allah, lẹ́yìn pé à ń sin Ọlọ́run, gbogbo ohun tá a lè ní láyé wípé a gbà fún, a lè rí nǹkan náà tí nǹkan náà dá. Ìwọ gangan fún rẹ, ó gbà wípé n tó ń sìn nìkan ni n tó dá ẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ ó dáa ká gbé ẹ̀mí wa ká gbára lé ń tọ́lọ́hun ọba dá bí tó dá mọ́ wa ju ọba tó dá wa lọ? Ọ̀rọ̀ Islam yìí sọ̀rọ̀ rújú, kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ fìtínà, kì í sọ̀rọ̀ gbọ́nmi sí omi òtó. Ọ̀rọ̀ àlàyé ni. Ọ̀rọ̀ àlàyé ni náà pàápàá ó lẹ́nu àlà téèyàn bá ń là ayé èèyàn tí ó bá ti ní ẹ̀mí wípé mo fẹ́ gbọ́ná, kó o tó kórìíra ọ̀rọ̀ èèyàn, àbí kó o tó sọ wípé mi tẹ́ ẹ fẹ́ gbọ́ ohun tí wọ́n ń wí, tẹ́ ẹ jókòó ìṣẹ́jú méjì kí wọ́n náà gbọ́. Tó o bá wá gbọ́, má wò ó pé ẹni tọ̀hún ṣẹ̀ ẹ́, àbí má wò ó pé onítọ̀hún ẹjọ́ ní ọ̀rọ̀ gbọ́n mi sí omi òtó kan ihun tó wí ni. Jókòó kí wọ́n náà ronú pẹ̀ wípé ǹjẹ́ bẹ́ẹ̀ ni lóòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Fúnra ara rẹ ó mọ̀ rí wípé tó bá ti jódodo ọ̀rọ̀ Ọlọ́run ni, ẹnikẹ́hùn níbẹ̀ wọ.
Ìwọ gan fúnra rẹ nínú ẹ̀mí rẹ, nínú ìjẹ́ni Ọlọ́run, nínú àmì Ọlọ́run tí mẹ lára rẹ, yóò máa jẹ́ kó yé ẹ wípé ọ̀rọ̀ yìí bó ti jẹ́ nìní. Ṣùgbọ́n ní Ọlọ́run bá fẹ́ sọnù, àbà bá a fẹ̀nà fún jù bẹ́ẹ̀ lọ, kó yẹ pé gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin ilé rẹ̀ mọ́ṣáláṣí ni wọ́n kọ́ yíká bẹ̀, tí wọ́n ń pèrún tán polongo gbogbo ẹ̀, kí gbogbo máìkì tún wá dojúkọ yàrá rẹ̀, kò ní gbọ́, kò ní gbà, kò ní gbọ́, kò ní gbà. Tọ́ nínú àwọn àmì Ọlọ́run tọ́lọ́run ọba jù tá a fi mọ̀ wípé Ọlọ́run ọba òun náà lọ́ba tó dá wa, òun náà lọ́ba tá a sì mọ̀ ń ṣe láṣo níbi ìjọsìn rẹ̀. Nínú àmì rẹ̀ náà ní al-layl wa min ayatihi, gẹ́gẹ́ bí ọba àlekè ọlá ti sọ́nù al-Qur'an, ó ní nínú àmì tá a fi mọ Ọlọ́run ọba al-layl, òru, wan-nahar, àtọ̀sán. Nǹkan míì tí ẹ fẹ́ máa sìn lẹ́yìn Ọlọ́run ọba, ọba aláì, ṣóun lọ́ba tí ń pé kóru ó wá, ṣóun náà lọ́ba tí ń pa òru nílẹ̀ mọ́, tí ń wá ń dá ọ̀yẹ́ là padà wá. Láàrin méjèèjì yẹn ó tó fẹ́ni tọ́lọ́run bá fẹ́ lò, ṣùgbọ́n Ọlọ́run ò dúró mẹ́. Ọlọ́run lèmi mo dá òru, èmi náà mo sì lọ́sàn, èmi mò ń wá ń ṣe pàṣípààyọ wọn pé bẹ́lẹ̀ yìí bá lọ kélé yìí náà padà wá, bẹ́ẹ̀ yìí bá lọ kélé yìí náà padà wá. Èmi ní kì í ṣe ń tẹ́ ẹ fẹ́ máa jọ́sìn fún lẹ́yìn èmi Ọlọ́run ló ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà, aṣ-ṣamsu wal-qamar, oòrùn, èmi Ọlọ́run ọba mò ń ran oòrùn, èmi náà mo sì ń taná òṣùpá fún yín tí ó sì ríran káàkiri gbogbo àgbáyé, tí ó wá sẹ́nìkan láyé yìí tó lè fọwọ́ bò, àfi tó ń tàn wọ́n bá fọwọ́ bò rẹ̀ nìkan. Títà kọ́kọ́ ò bá yé, ẹjá tún bira wa láàrin méjèèjì yìí. Ṣé ohun tá a tún fẹ́ gbà fún lẹ́yìn Ọlọ́run, tá a fẹ́ máa gbára wa lé lẹ́yìn Ọlọ́run, tí bùkátà wa tí ò tó nǹkan kan níwájú ọba àlékè ọlá ọba Allah yìí tí ń kó wa láyà sókè dépò pé à ń lérò pé nǹkan míì ló lè yanjú ẹ̀ fún wa, ṣé nǹkan náà ló dá oòrùn? Ṣé nǹkan náà ló dá òṣùpá? Àbà ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ẹ̀ lè rí bẹ́ẹ̀. Bẹ́lẹ̀ yìí ni ọba tó nínú àwọn tá a fi mọ̀ wípé wa min makhluqatihi as-samawatu sabr wal araduna sabr. Nínú tá a tó fi mọ̀, ẹ wo sánmà méjèèje, èyí tá a rí yìí nìkan kọ́ ni sánmà. Lẹ́yìn eléyìí ni ó tún kàn míì tá a fi wá rí ní tẹ̀lé ń tẹ̀lé bẹ́ẹ̀ títí yóò fi pé méje. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀ tá à ń bẹ lórí rẹ̀ méje ní kọ́lọ̀ tiẹ̀ náà, ọ̀tọ̀ lèyí tá à ń bẹ lérí rẹ̀ yìí, lérí eléyìí ó tún kàn míì, ó tún kàn míì, tóun náà fi pé méje. Ṣé ń tá a fẹ́ máa mú lọ́lọ́hun, tá a fẹ́ máa sọ wípé kó bí ya bùkátà wa, tá a fẹ́ máa sọ wípé kó jẹ́ ká ẹkún wa ó dẹ̀rín, tá a fẹ́ máa sọ pọ̀dọ̀ ẹ̀ lálọ́nà làdúrà wọ́n fi gbà, ṣóun ló dá sánmọ̀ méjèèje? Ṣóun ló dá ilẹ̀ méjèèje? Ẹ lè rí. Ọba Allah ló ní nǹkẹ́, òun náà ló sì dá, òun náà ní sì ń darí ẹ̀. Ọlọ́run tún wá ní òkè, bẹ́ẹ̀ bá fẹ́ wo sánmọ̀ méjèèje, tẹ́ẹ̀sì fẹ́ wo ilẹ̀ méjèèje, wa ma fihima wa ma baynahuma, àárín sánmọ̀ kéní kejì sí kẹta títí fi dé keje, gbogbo àwọn nǹkan tí ń ṣẹ̀mí ń bí ọ̀kọ̀ọ̀kan, èmi Ọlọ́run mọ̀dá. Láàrin àwọn kọ́lọ̀ ọlẹ̀ méjèèje, láàrin ìkan sí kan, ìkan sí kan, gbogbo ohun tí ń ṣẹ̀mí mẹ́, èmi Ọlọ́run mọ̀dá. Tẹ́ ẹ̀ bá wá rí ohun tí ń bẹ láàrin àwọn sánmọ̀ yòókù, tẹ́ ẹ̀ sì rí ohun tí ń bẹ lábẹ́ ẹlẹ̀, tẹ́ ẹ̀ mọ gbogbo àwọn nǹkan tí ń bẹ lábẹ́ ẹlẹ̀, láàrin àwa tá ń bẹ lórí ilẹ̀ yìí pẹ̀lú sánmọ̀ kíní yìí, káwa náà wọra wa lọ, kì í ṣe ẹ̀dá kan, kì í ṣe ẹgbẹ̀rún ẹ̀dá, kì í ṣe mílíọ̀nù ẹ̀dá ní ń bẹ lórí ẹ̀, buhaya ẹ̀dá lọ́lọ́run bá dá síbẹ̀. Ṣé n tá a fẹ́ máa jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, ṣóun ló dá wọn? Àbí ọba àlekè ọlá nìkan ló dá gbogbo ẹ̀? Ọlọ́run wá sọ fún wa nínú Al-Qur'an, ó ní wa min ayatihi al-laylu wan-naharu wash-shamsu wal-qamar la tasjudu lish-shamsi wala lil-qamar Wasjudu lillahi alladhi khalaqahunna in kuntum iyyahu ta'budun. Suratu Fussilat. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tí a bá ti padà dé orí ẹ̀rẹ̀ náà ni a ti bẹ̀rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà ọba Allah ń sọ fún wa nú ìwé ìmọ̀nà tí í ṣe Al-Qur'an. Ọlọ́run ọba ń sọ fún wa wípé nínú àwọn àmì èmi Ọlọ́run náà láti bá òru, náà láti rọ̀sán, láti róṣùpá, láti róòrùn. Ọlọ́run ní gbogbo ohun tá a wá dárúkọ yìí, òun kọ́ lẹ fẹ́ jọ́sìn fún. Ẹ̀yin jàmá, ẹ̀yin àlùmọ́ Ànábì wa Muhammad, la tasjudu lishams. Ẹ má pé òòrùn bó ti kàyà tó lójú yín nìkan wá pò yín níyè dépò wípé ẹ̀ ní rántí pọ̀ bá kan tó mẹ́tọ́ dá òrùn, òun lẹ́mọ̀ wá pè lọ́lọ́run. Wala lil qamar, ẹ má jẹ́ kí òṣùpá kó tàn gbòò kó wá fọ́ yín nínú dépò wípé ẹ̀ ní rántí pọ̀ bá kan ló dá òṣùpá nì tẹ́ẹ̀mọ̀ sí òṣùpá yìí lẹ́mọ̀ wá mú lọ́lọ́run. Kí wá ní nǹkan tá a fẹ́ mú lọ́lọ́run nínú ayé nísìsiyìí tí ìṣọlọ́run lọ́dà? Kí ni nǹkan náà tá a fẹ́ mú nínú lórí ilẹ̀ alàyè yìí tá a ní rí wípé Ọlọ́run ọba lọ́dà, tá a fi máa wá jọ́sìn fún nǹkan náà, àbí tá a máa mú nǹkan ní lọ́lọ́run, àbí tá a máa béèrè nǹkan kan lọ́dọ̀ ẹ̀, àbí tá a máa wá ìrànlọ́wọ́ kan lọ́dọ̀ ẹ̀, àbí tá a máa wá tìlẹ́yìn kan lọ́dọ̀ ẹ̀, wípé òun ló lè ṣe fún wa, tí ì ṣe ń pòun náà mẹ́nu ẹ̀dá lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ẹ má mú wọn lọ́dọ̀ lọ́lọ́run. Ọ̀kan náà àwọn àgbà afa Ibn Kathir rahimahullah, afa fi jẹ́rìí ọ̀rọ̀ wípé Ibn Kathir sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé al-khaliqu li hadhihi al-ashya huwa al-mustahiqqu lil-ibada. Ọba tó dá gbogbo àwọn tá a kà á lẹ̀ wọ̀nyí, òun náà lọ́ba tó lẹ́tọ̀ọ́ sí ká máa jọ́sìn fún. Tá a bá sì wá rí wípé ọba kò lẹ́tọ̀ọ́ sí ká jọ́sìn fún, gbogbo àwọn tá a fẹ́ jọ́sìn fún lẹ́yìn tiẹ̀ náà, ẹ jẹ́ ká júwe nǹkan táwọn náà dá fáyé pé mò ń ṣèjọ́sìn fún ohun tí mò ń jọ́sìn fún yìí nítorí pé òun ló dá nǹkan báyìí. Táyé ó sì ronú sí nǹkan náà, tá a sì rí pé á bó ti jẹ́ nìyẹn, ẹ̀rí pàtàkì ni. Káwo nínú gbogbo ayé pátá pé ohun tí mo rí yìí, ẹ̀rí tèmi ní tí mo fi gbà wípé kíní yìí ni mo lè máa sì títí fi kó nu ayé. Bọ́lọ́run ọba ṣe tán àti sọ ẹnìkan nù. Mo lérò pé béèyàn bá rorí nípa àwọn nǹkan wọ̀nyí nìkan, ó tó fún. Èyí ńlá kọ́kọ́ nínú tá a gbọ́dọ̀ mọ̀ nípa Allah, wípé òun ọba àṣọ ni, ọba tí ò nípìnlẹ̀ ni, ọba tó ipò òun ló dá gbogbo àgbáyé ni. Àwọn kan á máa sọ wípé tó bá rí bẹ́ẹ̀, kí ló wá fà á tó fi já sí wípé ìkẹ́ Ọlọ́run ọba, gbogbo ń tọ́lọ́run ọba dá, àwọn nípìn nínú ẹ̀? Ṣe báwọn ẹni tí ò sin lọ́wọ́n ọba náà, wọ́n sáà ń rí oore gbà, àwọn náà sáà ń mẹ́nu ayé. Àwọn ẹni tí ò sin lọ́wọ́n ọba tí wọ́n bá yín lọ́mọ, ṣé gbogbo ẹni tí ń lọ́mọ sáà náà ní jẹ́ èèyàn ni? Ṣé gbogbo ẹni tí ń ṣe Ìsìlámù náà ní jọ́ lọ́lá ni? Ṣé gbogbo ẹni tí mélòó mélòó àwọn ẹni tí ò tẹ̀ ṣe Ìsìlámù tó yẹ pé nǹkan míì ni wọ́n ń bọ, tán sì tún rí kẹ́ Ọlọ́run, tán sì tún kódà wọ́n tún lọ́lá, wọ́n tún níyì, wọ́n nípò ju mùsùlùmí lọ? Naam, ẹ̀tọ́ Ọlọ́run, òfin Ọlọ́run tó ṣe fún rẹ̀, táwa náà ń wí lójoojúmọ́, gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tá a jọ ń kírun lójoojúmọ́, à ń wí lójoojúmọ́, àmọ́ là ń pè ní tá à ń wí òye wa. Bá a bá ké Suratul Fatiha, a sọ wípé AlhamduliLlahi rabbil alamin arrahmanir rahim. Kó má jọ wá lójú tá a bá rẹni tí ò forí kanlẹ̀ fọ́lọ́run, tá a bá rẹni tí ò kírun, tá a bá rẹni tí ò ṣe Islam, tí ń rí nǹkan rẹ̀ gbé ṣe nú ayé ju mùsùlùmí lọ. Àdéhùn ni lọ́dọ̀ Ọlọ́run ọba wípé ìkẹ́ tèmi Ọlọ́run Dhu rahmatil wasi'a li jami'il khalq. Ọlọ́run ọba ní ìkẹ́ èmi Ọlọ́run yóò kárí gbogbo ẹ̀yin ẹ̀dá tí mo dá láì ní yọ ẹnìkan lẹ̀, láì ní yọ ẹnìkan lẹ̀. Bójú ti ń rọ̀ yìí, yóò rọ̀ délé kèfèrí, yóò rọ̀ délé mùsùlùmí, yóò rọ̀ délé ẹni oníṣẹ́ ẹbí, yóò rọ̀ délé apààyàn, yóò rọ̀ délé túlétúlé. Kò sílé ẹni tí ò ní rọ̀ dé. Bóòrùn bá ràn yóò káàkiri, gbogbo yín náà lẹ́jà àǹfààní ẹ̀, nítorí pé kí ni ẹ̀dá mi ní gbogbo yín. Bóṣùpá bá sì yọ, gbogbo yín lẹ́rìí ìwúlò rẹ̀. Bígbàdo bá ta, gbogbo yín náà ní ó ta fún. Bíṣu bá ta, gbogbo yín ní ó ta fún. Ọlọ́run ló pèrè ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ Rahim, bẹ́ẹ̀ bá ṣe lé ayé tẹ́ ẹ ṣe gbùdùgbùdùgbùdùgbùdù, tẹ́ ẹ padà wẹ́bẹ̀ mi Ọlọ́run, kò ní kárí o. Àwọn tí wọ́n ṣe tèmi Ọlọ́run ọba náà ni mo tọ́jú ẹ̀ fún. Kí wá ní ìwúlò ìpariwo tiwa wípé tẹ̀lé tọlọ́run, gbàfọ́ba tó dẹ́ ni wípé kó mọ́ dọ́rùn mọ́tọ́, torí pé la yanfa'u nadam ba'da al-khusran. Ìparun bá ti dé, àbámọ̀ kò wúlò mọ́. Káwa yín ọmọjọ parun náà láriwo tí gbogbo wa jọ ń pa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ ọba Allah, àtẹ̀yìn àtàwa, Ọlọ́run má ṣe parun tiwa o, má jà á ṣìnà, má sọ wá nù. Náà mùsùlùmí ní láti mọ ọba tí ń sìn. Níwọ̀nba ṣókí àlàyé tí a mú wáyìí, tá a bá mọ ọba tá à ń sìn bùṣe, à ń láti mọ Ìsìláàmù wa tá a mẹ́nu ẹ̀. Bákan náà ní láti mọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́run ọba fi ṣe rán. Islam tá à ń sìn, Islam tá à ń ṣe yìí, ìmọ̀ tẹ̀lé òfin ọba Allah, ìmọ̀ tẹ̀lé Ànábì wa Muhammad yìí, ó ná àwọn májẹ̀mú. La fi sọ wípé ìmọ̀ Ọlọ́run ọba ni ọ̀ranyàn ni fún wa ká mọ̀ Ọlọ́run. Àìmọ̀ Ọlọ́run ọba ní jẹ́ ká máa lérò wípé gbogbo ẹ̀ la lè máa kó pọ̀, pàápàá jùlọ láwùjọ Yorùbá. Ọlọ́run ò bínú, èèyàn ní bínú. Ọlọ́run bá ń bínú ni yóò ti ṣe báyìí. Ọlọ́run ń bínú, kì í kàn án bínú bá a ti ń rò ó, ń bínú, kì í sì í ṣèbínú bá a ti máa ń bínú nì. Ọba tí máa ń fọwọ́ lẹ́rán wo aláìda bí ẹni pé kò ní fọwọ́ kàn án mọ́, tó sì ń retí kílẹ̀ ọjọ́ rẹ̀ ọmọ. A ń láti wá mọ Ìsìláàmù wa tá a mẹ́nu ẹ̀, màrífàtù díìnì Islam. Èèyàn jẹ́ mùsùlùmí, ó ní àwọn nǹkan kan tó o gbọ́dọ̀ mọ̀. Kì í ṣe pé ńgbà tó o ti ń jẹ́ orúkọ lásán mùsùlùmí ni ẹ́, rárá. Nínú àwọn nǹkan tó gbọ́dọ̀ mọ̀ ní pé ńgbà tọ́lọ́run bá ti ní kó wáyé ní Islam, tó o sì jẹ́ mùsùlùmí, tó o ti ń jẹ́ orúkọ, àwọn tọ́kàn fún ẹni wípé kó o bọ́pá bọ́sẹ̀, kó o gbégbé sí ayé ẹ lódidi fọba tó mọ̀ọ́mọ̀ dá ẹ, tí ì ṣe ń pè wọ́n ló convoke ẹ̀ náà kó tó fi ẹ ránṣẹ́ sáyé. Ó ń láti gbé gbogbo ìgbésí ayé ẹ pé bí mo ti fẹ́, bí mo ti fẹ́, bí mo ti fẹ́ kọ́rọ̀ mi ó rí ni, bí ti ń bà mí nú jẹ́ yìí bá ń sọ́ dìdùnnú, bí ti ń pa mí lẹ́kùn yìí bá ń sọ́ dẹ̀rín, bí ti ń kó mi láyà sókè yìí bá ń sọ́ di fàyàbalẹ̀. Ẹni tó mọ ọ̀rọ̀ gbogbo ẹjọ́ nì fún òun náà lọ́ba Allah tó mọ bó ti wáyé rẹ̀. Lẹ́yìn wípé ọgbà wípé Ọlọ́run ọba ọba àṣọ ni, tó o sì dúró tó ọ̀ ní fara kí nǹkan kan nínú ohun tọ́lọ́run ọba ṣe léèwọ̀, ó jìnnà sí. Kí wá làwọn nǹkan tọ́lọ́run ọba ṣe léèwọ̀ tí mùsùlùmí ò gbọ́dọ̀ dé díẹ̀? Ìyìn tọ́lọ́run ọba bínú lé lérí jù nínú Alukur'ani tó sì lérí lérí ẹ̀, tó ní gbogbo àforíjì ni mo lè gbà, àmọ́ kéèyàn ó wá orogún fẹ́mi Ọlọ́run, kó o tún máa níran kan àbí kó o máa jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, Olúwa ò ní ra foríjì láéláé. So tá a bá ara jẹ́ mùsùlùmí, tọ́ba tó dá wa tó sì gbé Islam kalẹ̀ fún wa, tó ní òun náà mo ṣe lẹ́sìn fún yín, tó wá ń sọ fún wa wípé nǹkan kan mẹ́tẹ́ ẹ bá ń ṣe ẹ̀ ní ráàánú èmi Ọlọ́run, ẹ̀sìn ìsìn ní foríjì yín mi níyàfi yín, kò sì tún sẹ́ni tí ó tọrọ àforíjì fún yín tí gbà. Àfi ká jìnnà sí nǹkan náà. Kíní yìí làwa ọ̀wá mọ̀ nísìn, là ń rò ó pọ̀ mẹ́sìn, Àrùn kékeré rẹ̀, ńlá rẹ̀, gbogbo ẹ̀ là ń dàpọ̀ mọ́ Islam. Lọ́kàn wa tó wá ń balẹ̀ wípé mùsùlùmí ni wá. Ó sì léwu, ó léwu. Ìdí nìyí tó ẹ fi mọ ara wọn àáfàá tí wọ́n ń pàdé yín níbí ní gbogbo ìgbà tí wọ́n ń pariwo ká yọ gbogbo àwọn ewu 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 burúkú ni tí ó kó wa bá níwájú Ọlọ́run, ká yọ kó nú ẹ̀sìn wa kákòókò tó lọ, ká yọ kó nú ìgbésí ayé wa kákòókò tó lọ. Kí làwọn nǹkan náà? Ìmọ̀ wa orogún fọlọ́run. Ṣùgbọ́n ní ṣáájú ká tó lọ bẹ̀, ìmọ̀ jẹ́ mùsùlùmí máa ṣẹ̀sìn fọlọ́run yìí, ó láwọn ìpele mẹ́ta kan. Alákọ̀ọ́kọ́ ni kéèyàn jẹ́ mùsùlùmí, al-Islam, àti mọ̀ tí ń jẹ́ eléyìí ní láti ìpìlẹ̀. Kí náà ń pè ní Islam? Òun náà ni kéèyàn jẹ́rìí pọ́lọ́hún ọba, ọba àlékè ọlá, ọba àṣọ ni. Ká jẹ́rìí wípé ká ládìí ọkàn bẹ́ẹ̀ wípé Ọlọ́run ọba òun náà ni, lẹ́yìn ẹ̀ kò tún sí mọ́. Gbogbo ohun tá a fẹ́ dà, ọdún tá a ṣe láyé, ìgbésí ayé wa, á níyàwó, á lọ́kọ, á bímọ, yóò dùn fún wa, yóò kàn fún wa, yóò rọrùn, yóò le. Tí ò bá ti ní ohun tọ́lọ́wọ́n ọba nú àlè rí bá ti fẹ́, àfi bọ́lọ́wọ́n ọba bá ti fẹ́. Kò sì wá sẹ́lòmíì tó lè bá wa yanjú ẹ̀ lórí ilẹ̀ àfọ̀hún náà. Mùsùlùmí gbọ́dọ̀ ládìí ọkàn bẹ́ẹ̀ nú ẹ̀mí ẹ̀, kó fi rẹ̀ lọ́kàn balẹ̀, kó yé sáré káàkiri. Ẹ àwọn ní ká tá a bá tún mú eléyìí náà mọ́ ẹ, tá a bá tún ṣe má mú nǹkan kan mọ́ lọ́hùn. Ọba tó tó ni, ọba tó kọjá kéèyàn níròrí wípé à nǹkan kan látún fi kún náà. Lẹ́yìn náà, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ rẹ̀ ni. So àwọn ìmọ̀ tẹnumọ́ òjíṣẹ́ lànàbì, òjíṣẹ́ lànàbì, òjíṣẹ́ lànàbì, kí ló fà á? Kọ́ ọmọ bá a mú ìròrí lọ bí wípé òun lọ lọ́hùn. Ànábì ẹ̀ sọ lọ́hùn, wọ́n sì faga, wọ́n sì gbé sórí ààyè kan náà nínú ẹ̀mí ẹ̀ pẹ̀lú ọba Allah. Ọ̀tọ̀ láyé Ọlọ́run, ó sì gbá nábì dìde lójíṣẹ́ fún wa. A sì lè mọ Ọlọ́run ọba ni àfi lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì lè rí oore kankan, a sì lè rí nǹkan kan yanjú ní Islam kó yé wa àfi tá a bá mọ ànábì yìí ni mímọ̀ ànábì pàápàá fi jẹ́ ọ̀ranyàn. Oúnjẹ ńlá mímọ̀ rẹ̀ ọ̀ranyàn ni. Ọlọ́run ọba Allah sọ fún wa ní Al-Qur'ani pé in kuntum tuhibbuna Allah, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ mi Ọlọ́run láti máa tẹ̀lé òfin mi, tẹ́ ẹ bá fẹ́ máa tẹ̀lé òfin mi Ọlọ́run, tẹ́ ẹ sì fẹ́ bẹ́ mi Ọlọ́run ọba pàdé, fattabi'uni, àfi kẹ́ ẹ tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ìfẹ́ ànábì ọ̀ranyàn ni fún wa. A wà nífẹ̀ẹ́ ànábì kì í ṣe ní nífẹ̀ẹ́ dépò wípé a gbé sáàyè kan náà pẹ̀lú ọba Allah. Èyí níbẹ̀. Lẹ́yìn náà, a máa kírun, a máa gbààwẹ̀, a yọ zaka, a sì lọ hajj. Márààrún tí ń jẹ́ Islam nìní. Islam gbà wípé Ọlọ́run ọba, ọba àṣọ ni, Ànábì Muhammad òjíṣẹ́ ni, ó dé ní. Ọba àṣọ lọ́lọ́run, Ànábì Muhammad òjíṣẹ́ rẹ̀ ni, ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ó máa kírun wákàtí márààrún, ó mójútó lákòókò. Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ẹlẹ́kẹta, ó máa gbàwẹ̀ tí Ramadana bá dé, àtàwọn àwẹ̀ àdágbà tó fi ráàánú Ọlọ́run. Ẹlẹ́kẹrin, ó máa yọ zakanu owó rẹ̀ tó o bá ti bá ọ ládépò bẹ̀. Ẹlẹ́karùn-ún, ó lọ hajj. Barka gbogbo àwọn tí wọ́n dé, Ọlọ́run mọ́sẹ̀ bá wa san wọ́n lẹ́san olóore. Ntí ń jẹ́ Islam nìní, òun náà nípele àkọ́kọ́. Tá a bá ti wá rẹ́ni tó wà nípele àkọ́kọ́ ni, ìpele kejì kí ló sọ fún wa? Ó ní al-iman. A ń láti rí pọ́ńtọ̀ òun ní àdìọ́kàn ìgbàgbọ́ rẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Tá a bá sì sọ pé èèyàn ìgbàgbọ́ ẹnìkan fẹsẹ̀ múlẹ̀, yóò nínú ẹ̀mí ẹ̀ wípé àwọn nǹkan kan ń bẹ túláàsì ni. Alákọ̀ọ́kọ́, ìmánu billah, yóò nígbàgbọ́ sọ́lọ́hun. Ìjọ tó bá da, ó gbà pọ́ lọ́hun ni. Ìjọ tó bá dùn, ó gbà pọ́ lọ́hun. Tó bá rí dàkejì, ọmọ pọ́ lọ́hun ni. Ò ní máa sáré káàkiri lẹ́ẹ̀kan náà pé ah, báwo ló ṣe rí báyìí lónìí, kò gbọdọ̀ rí báyìí. Mélòó mélòó ẹkún tá a sùn nínú January nítorí ẹ̀rín tá a fẹ́ rí nínú December. Mélòó mélòó Ìbànújẹ́ téèyàn ó rí nítorí oore ńlá tí ń bọ̀ wá tọ́lọ́run ó fi ìbànújẹ́ ẹnì gbáwájú fún lẹ́ẹ̀kan náà, ìwọ ti kiri mọ́lẹ̀, ọ̀bẹ̀rẹ̀ sí ni máa wá nǹkan kan káàkiri pé ah, kíní mo gbọ́dọ̀ ṣe báyìí, kò ì kán. Ọba tó méyìí ni wà náà ni kó o dúró tì, kó o tún mọ̀ pé ah, yìí ó fẹ́ máa jù mí lọ, yóò dẹ́ fún ẹ, yóò tún mú mi wá. Ẹnìkan ò ní máa lo ilé ayé títí àfi kó máa lò ó tìdùnnú tìbànújẹ́ tìdùnnú tìbànújẹ́ títí ọlọ́jọ́ fi dé. Lẹ́yìn náà, mùmíní mùsùlùmí tí ń kírun, nínú tá a gbọ́dọ̀ rí lára ẹ̀ nínú ìmánì ni wípé yóò nígbàgbọ́ sáwọn mọ̀lẹ́kà Ọlọ́run, sáwọn mọ̀lẹ́kà Ọlọ́run ọba ń bẹ. Yóò sì nígbàgbọ́ sọ̀rọ̀ Ọlọ́run tí ń ṣe Alukur'ani àtàwọn tíra tó farajọ bẹ́ẹ̀ tó jẹ́ àwọn tíra tó Ọlọ́run bá sọ̀kalẹ̀. O ò ní gbọ́kànnú ẹ̀ kó wá sọ pé wọ́n wí tiwọn fúnra wọn ni. Mùmíní, ẹni tó jẹ́ mùsùlùmí tó ń jẹ́ tí ń ṣe Islam, wọn à ní sọ nǹkan kan fún nú Alukur'ani kó dáùtì lérí ẹ̀, kó ṣe iyèméjì. Yóò mọ̀ wípé ah, òfin yìí òfin Ọlọ́run ọba ni. Wọn àti ní sọ́npà ní Muhammad ní aṣẹ báyìí tí yìí ṣe àwọn àsáwọ̀ ọ̀rọ̀ Ànábì wa Muhammad tó káyé lónìí tó ipò ọ̀rọ̀ ànábì lódodo ni, yóò gbà gbọ́, yóò gba àwọn tíra gbọ́ lẹ́yìn àwọn màláíkà, yóò sì gba kádàrá gbọ́ pé tọ́ ibi kádàrá ni láti máa ń dara wa láàmú pípọ̀ jù. Bí ọba síbẹ̀ ọlọ́jà lánàá ọ̀pọ̀ 500, ọlọ́njà àrùn ọ̀pá mílíọ̀nù 2, ọlọ́njà ẹ̀fà, ńgbà tó wá dò ní ọ̀pájú orí, kódà owó kẹ̀kẹ́ gan orí ó sì mú gbé ta. Ńgbà tó ń pa á lánàá tó ń rówó òdùnnú igbe wo lókè tó wá di pé ìjọ tó ọ̀tà yìí tó yẹ pé kìkìdá owó ọmọ sí ìnàbó tó fi repo ọkọ̀ sínú ilé sí fi padà lọlé nìkan ńlórí lọ́wọ́ amúgbèta gbé á òní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ọ gbọ́dọ̀ mọ rí bó ti ń rí láti ìpìlẹ̀ láéláé, kì í rí bẹ́ẹ̀ títí lọ. Àwọn àsáwọ̀ kọ̀ọ̀kan ó máa wọ̀ ọ́, èyí tájọ mọ́ ọbẹ̀ lọ́wọ́n bá ní pé èyí tí ó da làákàyè wa rú, tí ó ba ìmánì wa jẹ́, ọlọ́mọdé ó sáwọnú ìgbésí ayé wa. Mùmíní gbọ́dọ̀ máa mọ̀ wípé àmúwá ni gbogbo ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, kódà kó pé èèyàn ló sọ pé òun ó ṣe é fún ẹ fílẹ̀. Ibi tóun ti sọ ọba etí Ọlọ́run, ọba abetí ìlú kára bí ajẹ́ ọgbọ. Lẹ́yìn náà, mùsùlùmí ó gbọ́dọ̀ nínú ẹ̀mí ẹ̀ ń pé ìjọ kan mẹ́ òun pàdé ọba Allah lẹ́sẹ̀ ògbèjì níjọ́ tí gbangba ọ̀dẹ̀kùn tí kedere ọbẹ̀ o. Mùsùlùmí gbọ́dọ̀ ládìí ọkàn bẹ́ẹ̀ pé òun pàdé Ọlọ́run, òun fẹ́ òun kọ̀, ó pàdé Ọlọ́run, ó rojú ẹ̀ gbogbo bó ti tètò ayé ẹ, gbogbo bó ti dàrú, bó ti tò ó, gbogbo bó ti ṣe ládùúgbò rẹ, nínú fámìlì, láàrin ọmọ bàbá, láàrin ọmọ ìyá, níbi iṣẹ́ rẹ, láàrin ẹbí, láàrin ara, gbogbo bó ti ṣe lọ́kọ̀ọ̀kan, ó pàdé ọba Allah, ó sì ṣàlàyé. Mùsùlùmí gbọ́dọ̀ nínú ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta nù pélé, òun náà lè ihsan. Nígbà tá ànábì ó tó ma ihsan fún wa, ó jẹ́ kó yé wa wípé an ta'budallaha ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka. Ìyìn tí ń jẹ́ ìpele kẹta yìí, òun náà ni kí mùsùlùmí ó máa mọ̀ wípé gbogbo bíkíbi tóun bá wà, ojú Ọlọ́run tóun. Ó sì máa mọ̀ wípé ojú Ọlọ́run tó ẹnì wá gbé ọba náà síwájú rẹ̀ bí ìgbà wípé ẹjọ́ ń rí mi nírí ẹ pẹ̀lú Ọlọ́run ọba tó dá ẹ. Pàápàá jùlọ lásìkò tó ọba fẹ́ ṣe ìjọsìn, àgbàpọ̀ lọ́wọ́n ọba mẹ́yìn rí wa níjà máa hùwà bàjẹ́, àgbàpọ̀ lọ́wọ́n ọba ń rí wa níjà máa dàrin ọmọ ìyá rú, níjà máa dàrin ọmọ bàbá rú, níjà máa ṣe kéta, níjà máa fi láabi porí ara wa níkọ̀kọ̀. Àmọ́ tá a bá gbà wípé Ọlọ́run bá ń rí wa, tá a sì gbà wípé a fẹ́ lọ pàdé rẹ̀ níjọ́ kan tá a ṣèṣirò iṣẹ́ fún, èwo làbọ̀rọ̀ wá di ẹrù kọ̀ dáadáa nífi lọ pàdé ọba tọ́dẹ̀? Ìwọ náà ò ní fẹ́ dì í, ò ní fẹ́ dì í, ó fẹ́ jẹ́ kí ìwọ náà lọ pàdé ọba ní mímọ́, ní dáadáa, tí yóò bí ẹ lọ́rọ̀, tí ìwọ náà ó sì lẹ́nu ọ̀rọ̀ pé tọ́ ibi wọn bá kù sí ẹyá àfi mi o, àmọ́ ohun tí mo mọ̀ yìí mo ṣe báyìí, á èmi mo bá kíní jẹ́, èmi mo ò ní lè ṣe léyìn, torí pé ó mọ̀ wípé Ọlọ́run ọba ń rí ẹ. Àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí náà làwọn ìpele tí mùsùlùmí gbọ́dọ̀ dì mọ́ra, ó gbọ́dọ̀ dì mẹ́mí tí yóò fi máa wá ṣe ìjọsìn lélẹ́rí. Ló ń jẹ́ káfa ó sọ fún wa wípé rahimakallahu nípìnlẹ̀ pé èèyàn lè ní gbogbo orú àwọn nǹkan wọ̀nyí, ọ̀wọ́ orogún fọlọ́hun, ó sì gbé ẹ̀mí rẹ sídìí nǹkan míì yàtọ̀ sọ́ba tó dẹ́, ọ̀ ń sin Ọlọ́run bí ìgbà wípé wájú rẹ̀ lọ wà, ó sì bọ̀wọ̀ Ọlọ́run ọba rẹ, ó bá wọn hùwà tí ò sí, ó sì mófin Ìsìláàmù dání márààrún pé ìgbà fún òfin ìmánì mẹ́fẹ̀ẹ̀fà ó pé lára rẹ. Báwo ló ṣe wá ní jèrè láyé? Báwo ló ṣe ní jèrè lálùkìyàmà?
Báwo ló ṣe ní sùúrẹ́ kó tó dàlkìyàmà? Ó ti di dandan bí a bá ti lámójútó gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tọ́ eléyìí òun náà ní kejì gbogbo ohun tá a kà yí lábẹ́ Ìsìláàmù yìí, òun ní kejì lẹ́yìn ìgbà tá a bá mọ Ọlọ́run, tá a mọ̀ Ìsìláàmù. Tó bá ti ní gbogbo eléyìí lọ́wọ́, tí ń já sí pé ìwọ náà ti jẹ́ mùsùlùmí òdodo, ọ̀ọ́ náà ó mọ̀ mọ̀ nú ẹ̀mí ara rẹ̀ wípé ẹ̀dá yìí ṣe kọ́mọ́kù o, àmọ́ alhamdulillah ìǹdẹ̀rù láàbí kan mẹ́rù mi nú ayé. Ó wá kọ ẹlẹ́kẹta tí ń jẹ́ ìmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìmọ̀ ànábì yìí, ta'atuhu fima amara wa tasdiquhu fima akhbara wa istinabu ma naha anhu wa zajar wa an la yu'bad illa bima shara'a. Ẹ̀rí ẹlẹ́kẹta yìí, ọmọ ànábì tá a bá láàmú ànábì Muhammad, mo mọ ànábì Muhammad, mo mọ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa nípìnlẹ̀ wípé a mọ̀ wípé ó ní bàbá, a sì mọ̀ ó níyà, a sì mọ̀ wípé Ọlọ́run ọba dá bó ti dá òun náà ló sì yọ láàrin wa, ló ṣe é lẹ́ni ẹ̀ṣà láti lè fi wálé náà. Bọ́lọ́run ọba ti fẹ́ ni, bọ́lọ́run ò ti fẹ́ ni. Bá a bá léèyàn mọ ànábì tó gbà á wípé òjíṣẹ́ Ọlọ́run ọba ni, tó sì gbà á wípé ó níyà ó ní bàbá, tí ò ṣe é lọ́lọ́run, kò sì gbé sáàyè kan náà pẹ̀lú ọba Allah, ó ń láti mọ̀ wípé yóò máa tẹ̀lé ànábì ní lérí àṣẹ tànábì bá pa wá pé bọ́lọ́hun ti ní ẹ ṣe léyìí rèé o, àfi kóhun náà ṣe bẹ́ẹ̀. Ẹ má dédìí eléyìí, Ọlọ́run ní ẹ má ṣe é o, kóhun náà ó sì jìnnà sí. Kó sì gba ànábì gbọ́ lérí gbogbo ohun tó bá ń gbọ́ tí wọ́n pé ọ̀rọ̀ ànábì ní, ó ń láti gbà á gbọ́, ó ń láti gbà á gbọ́. Ṣé ẹ wá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, bọ́lọ́run bá ṣe é nírọ̀rùn fún yàn, àbá òun tọ̀hún dúpẹ́ wípé Ọlọ́run ti ṣe é ní mùsùlùmí òdodo. Lẹ́yìn eléyìí, kó tó di pé wọ́n bá àkókò ta ní yọ̀ká sẹ́ńlẹ̀, bá a bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́wọ́, báwo la ti fẹ́ máa wá ṣẹ̀sìn tí ń já sí pé Ọlọ́run ọba ti ṣe é ní mùsùlùmí, ó sì ti mọ̀ ń pọ̀ Ọlọ́run ọba Allah ni ọba àṣọ ni, ó ti mọ Ànábì wa Muhammad ń pé tó bá gbọ́rọ̀ ànábì ó fẹ́ máa tẹ̀lé, ó sì ti ní ìmánì, ó sì ti mọ bó ti fẹ́ máa ṣe tó fi jẹ́ èèyàn rè níwájú ọba tó dẹ́ tá a pè ní ihsan fúnra wa lẹ́ẹ̀kan pé ó mọ̀ sí lọ́wọ́n ọba rẹ bí ẹni pé ń rí ẹ. Ó wá kó àwọn ànúwárùn ibadat, àbí báwo la ti fẹ́ máa ṣe àwọn ìjọsìn gbà, àti pé nú àwọn nǹkan òwò la fẹ́ fi máa ṣe ìjọsìn. Alákọ̀ọ́kọ́, àdúà, òun ni ká pe Ọlọ́run lérí bùkátà tí ń bá ń bà wá nú jẹ́ tá à ń fẹ́ kọ́ lọ́hùn ó bíyà rẹ̀, àbẹ́yìí tọ́lọ́hùn ọba ti ń ṣe tá à fẹ́ ká sunkún lérí ẹ̀, à fẹ́ kó bàjẹ́, à fẹ́ kó lọ mọ́ wa lọ́wọ́. Láàrin yẹn, ọ̀pọ̀ mùsùlùmí wó ń bẹ̀. Mùsùlùmí ó bẹ lọ́hùn wípé bòmí láṣìírí kí n lọ Mọ́kà, bòmí láṣìírí. Ó lè jọ́dún 3 ní fi ń sunkún ẹ̀, ó lè jọ́dún 4 ní fi ń sunkún ẹ̀, ó lè jọ́dún 5 ní fi ń sunkún ẹ̀. Ọlọ́run ó wá bò ó láṣìírí, yóò wá lọ Mọ́kà náà láyọ̀, yóò dé, yóò fẹ́ wá dúpẹ́, yóò wá jẹ́ ń tọ́ lọ́hùn ọba ṣe léèwọ̀ ní yóò fi dúpẹ́ fọlọ́hùn. Èèwọ̀ ni. Ẹni tó jẹ́ mùsùlùmí tó wà lérí gbogbo ohun tá a kà á lẹ̀ wọ̀nyí kò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ fọba tó dáa. Ó wá fẹ́ á dúpẹ́ fọlọ́hùn, àbò wa dé ní sọ fẹ́ àfẹ̀mí ìmoore hàn sọ́ba tó o pè tó jẹ́ pé ẹ yóò wá jẹ́ ń tọ́ lọ́hùn ọba ṣe léèwọ̀ ni wọ́n wá fi dúpẹ́ fọba tó dáa ẹ. Ah, ó burú díẹ̀. Bá a bá ní ká mọ̀ ká ó bù wáyà àní kò mẹ́ bọ̀rọ̀. Torí ìdí eléyìí, bẹ Ọlọ́run lérí bùkátà ẹ, yóò dẹ ẹ lóhùn. Tó bá dẹ ẹ lóhùn, mọ ohun tó fi bùkátà tó ń bẹ lọ́hùn ọba náà lé. Ẹlòmíín wà níbi títí ń bẹ Ọlọ́run arísìkí nísìn, ń bẹ lọ́hùn arísìkí lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹlòmíín ń bẹ lọ́hùn lérí visa nísìn, ẹlòmíín ń bẹ lọ́hùn lérí òun sàfẹ́ wọ̀ lóyìnbó. Ẹ jẹ́ kó rí bí wọ́. Ẹnìkan ò ní mutí tó ń dílé wọn. Àsíyá ń tọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ ń dílé wọn, òun ní ọ̀nà ró. Gbogbo ohun tí ò yẹ kó fọwọ́ ṣe, òun ní ó máa náwó díẹ̀, òun ní ó máa kò ní wá rántí pé ọba kan lòun sunkún sí lọ́rùn tó bò òun láṣìírí, ọba kan ló dáhùn.
Kò ní rántí eléyìí ni. Ọba kan ló fún un lẹ́mìí tóun fi ń mí, kò ní rántí eléyìí ni. Yóò gbàgbé gbogbo ẹ̀, àṣetánù wa jẹ́ léèrè. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Tọ́ alákọ̀ọ́kọ́ níbi àdúà, kí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ wípé èèyàn máa ń ná àkókò tí ń bẹ ọba rẹ̀ ni. Nínú àwọn àkókò tá a máa ń bẹ lọ́hùn náà làwọn àkókò wákàtí márààrún. Fàyídà faragta fáńsọ̀b, tó ọba ti kírun bùṣe, ó ti ṣe ń tọ́ lọ́hùn ní o ṣe fóun, ìwọ náà jókòó tọrọ ohun tí ìwọ náà fẹ́ lọ́dọ̀ rẹ̀. Àì kírun ká kó bàtà ńlẹ̀ ká máa lọ, ó jókòó ó rojọ́ ẹ̀ fún ọmọ mi kò pàṣẹ lọ́dún yìí, Ọlọ́run jẹ́ ó pàṣẹ lọ́dún tí ń bọ̀. Gbèsè ọrùn mi, Ọlọ́run bá ń yanjú ẹ̀ kó tó dọdún tí ń bọ̀. Ara mi tí ò yá yọ, Ọlọ́run bá ń fún mi lálàáfíà. Gbogbo àwọn nǹkan tí ń bà ẹ́ lọ́kàn jẹ́ ni ó rojú ẹ̀fọ́ lọ́hún, torí pé kí ni òun lọ́ba tó lè ṣe. Ó sì fàdéhùn bẹ́ẹ̀ lẹ̀ fún wa nínú Alukur'an, ud'uni astajib lakum, ẹ pè mí, ìdá yín lóhùn. Bẹ́ẹ̀ yẹn bá ti mọ Ọlọ́hun tí pọ̀ Ọlọ́hun, ó di dandan kọ́ Ọlọ́hun ó dá lóhùn. Èèyàn yìí káwọ́ síwájú Ọlọ́hun kó ká lófìfo. Èyí ń là kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, alkhawf, àyípáyà nǹkankan, àyíbẹ̀rù nǹkankan tó ju ọba lọ. Ọba tó dání náà là máa ń gbé ìpayà ìbẹ̀rù fún. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa ní Alukurani wípé fala takhafuhum wa khafuni in kuntum mu'minin. Tẹ́ bá jẹ́ mùsùlùmí sàn án, tẹ́ jẹ́ mùsùlùmí òdodo, èmi Ọlọ́run ọba tí mo dá yín, òun ni kẹ́ ẹ máa bẹ̀rù. A wàá bẹ̀rù Ọlọ́run, kì í ṣe pé a máa kiri mọ́lẹ̀ àbá mọ̀sá. Ìbẹ̀rù tí ń wí ni òun ni kó o ní ẹ̀mí ìbọ̀wọ̀, ẹ̀mí ọ̀sá fọ́ba rẹ. Ọ̀dáwà ni, ọ̀dáwà ni, ọ̀mẹ láàrin yẹn ni, ìbáṣepọ̀ láàrin ìwọ àtàwọn ọmọlé ni, láàrin ìwọ àtìyàwó, láàrin ìwọ àtẹbí, láàrin ìwọ àtará. Wọ́n fowó rán ẹni, wọ́n fi dúkìá wọn rán ẹni, wọ́n fi nǹkan ṣó ẹni. Máa rántí ń pọ̀ lọ bá Ọlọ́run, ẹ̀rù bẹ́ẹ̀ kó wà lẹ́mìí ẹ̀. Má sì máa mú sínú ọkàn rẹ pé ẹnìkan ló tẹ̀ mọ́lẹ̀ kó o tó débi tó ń lọ. Má níran kan bẹ́ẹ̀, máa gbà wípé Ọlọ́run ọba Allah náà lọ́ba tí a máa ń pè. Ẹlẹ́ẹ̀kejì, àrọ̀jà. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ọ̀nà tá a máa ń gbà nínú ìbáàdà, nínú ìjọsìn, òun náà ní kéèyàn máa níran kan sọ́dọ̀ Ọlọ́run, máa níran kan. Má lérò pé nìkan àbí nǹkan kan lè yanjú ọ̀rọ̀ ẹ tọ́lọ́run ọba yanjú ẹ̀ ń tẹ́ yanjú ẹ̀ ò sí. Faman kana yarju Allaha, faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan. Gbogbo ẹni tó bá mọ̀ wípé òun ó bá ọba òun pàdé lẹ́sẹ̀ ògbèjì, kó múra mọ́ṣẹ́ rí, kó sì gbìyànjú kó tún ẹ̀mí ara ẹ̀ ṣe, kó sì máa níran kan sí Ọlọ́run. Lèèyàn máa níran kan gbogbo ohun tá à ń fẹ́ lọ́dọ̀ ẹ̀, èyí tá a fẹ́ òun náà ló máa níran kan ẹ̀ sí pé ẹni tó lè bá mi ṣe òun náà ni. Má ro ó síbòmíì má. Wala yushrik bi ibadati rabbihi ahada. Kò ní asosí nǹkan míì mọ́ Ọlọ́run ọba, kò ní ronú wípé nǹkan kan ló tún fẹ́ yanjú ọ̀rọ̀ mi àfọlọ́run. Ẹlẹ́karùn-ún, àtàwákùl. Abẹ́lẹ́kẹrin, Ọlọ́run lọ́ba tá a máa ń gbára lé. Ìgbáralé Ọlọ́run ó di ọ̀ranyàn fún mùsùlùmí. Ó ṣe ní gbáralé Ọlọ́run lẹ́yìn ìgbà tó ti máa ń pọ̀ bá aṣọ ni. Ó ṣe ní gbáralé Ọlọ́run lẹ́yìn ìgbà tó ti máa ń pé òun náà lọ́ba tó kájú ẹ̀, òun ló lè yanjú ọ̀rọ̀ ẹ̀. Ó ṣe ní gbáralé Ọlọ́run, ó ṣe agbára lé nǹkan míì. Ẹ máa wo àwọn ibi tọ́pọ̀lọpọ̀ nǹkan ti dàrú lọ́dọ̀ ẹlòmíì, ibi ìgbáralé mi lẹ́lòmíì ti ní Ìsìlámù ẹlòmíì ti bàjẹ́. Ibi tàwákùlì yìí ní Ìsìlámù ẹlòmíì ti bàjẹ́, toró ní ara àwọn nǹkan tí máa ń dì mára tóun náà sì gbà fún, tó gbára lé wọn. Òun náà mọ̀ pé tó bá di pàrángídá á, àwọn nǹkan báyìí mẹ́lẹ̀, àwọn wọn ànilẹ̀ mi ò máa lọ díẹ̀ lójoojúmọ́ títí yóò fi gbàgbé ọba tó dáa, kò ní rí tọ́lọ́run ọba rò mọ́. Kódà ó lè fẹ́ lómi tí ń bá ń jáde ńlé, tó bá gbàgbé nǹkan míì yóò padà sílé, yóò lọ tó mú dání pé ah, eléyìí ò gbọ́dọ̀ fi mí lẹ̀ lẹ́sẹ̀ kan. Tọba tó dá ẹ̀sìn mẹ́mẹ́ àti wá àti nǹkan náà, ọba tó lágbára. Àwọn kan ti ní jù bẹ́ẹ̀ lọ lánàá, wọ́n parẹ́. Kódà ń bẹ bẹ́ẹ̀ alágbára tó kó gbogbo nǹkan yíká rẹ̀, àwọn nǹkan ń bẹ lọ́wọ́ ẹ̀ tó yíká ẹ̀ náà bẹ́ẹ̀, tọ́lọ́run sì dé lọ́dọ̀ ẹ̀ tó sì mú kó nú ẹ̀. Kúkú àfọba àní náà ṣalágbára rẹ̀, nítorí kákìídà ẹ̀ kó má bàjẹ́. Ọlọ́run ọba àlekẹ́ ọlá sọ fún wa pé wa ala Allahi falyatawakkalil mu'minun, afwan, wa ala Allahi falyatawakkalil mu'minina in kuntum falyatawakkal almutawakkil in kuntum mu'minin. Ọlọ́run ọba Allah, òun náà lèyàn máa ń gbára lé tẹ́ ẹ bá ti gbà wípé mùmíní òdodo ní. Wa ala Allahi Falyatawakkal in kuntum mu'minin. Ọlọ́run lọ́ba tá a máa ń gbára lé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Ọlọ́run ọba náà tó lẹ́ni téèyàn máa ń gbára lé. Gbogbo ẹni tó bá ti gbára Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run ọba tó fún. Naam. Lẹ́yìn náà, ar-raghba war-rahaba wal-khushu', gẹ́gẹ́ bí afa ti tó nínú tírà wọn tá à ń sọ nípa rẹ̀ yìí. Ọba Allah ń sọ fún wa wípé ó ń ròyìn àwọn ànábì rẹ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run tá à ń tẹ̀lé títí fi adórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Innahum kanu yusari'una fil khairat. Wọ́n a máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ síbi nǹkan tó da, nǹkan tó da, nǹkan tó da tá a fi ra àánú Ọlọ́run, tá a fi rójú rí Ọlọ́run. Gbogbo àyà yìí, gbogbo orú àwọn ọ̀rọ̀ báyìí, àwa náà ní sọ̀rọ̀ fún wípé bíwọ náà ti lè lùgbésí ayé ẹgbà tó fi sọ̀ láyọ̀, máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ síbi ń tó mọ̀ wípé kíní tí n bá ṣe ń ra àánú Ọlọ́run, kíní tí n bá ṣe ń ra àánú Ọlọ́run, kíní gbogbo agbára ẹlòmíì láyé kò ju sàárà lọ, òun kàn ń fẹ̀mí síbi àwọn nǹkan míì ni. Sàárà tí ń ṣe lọ́lọ́run bá fi ń koyọ níbi gbogbo láabi. Yóò kàn máa lérò pé àwọn nǹkan kan tó ń ní lọ́wọ́ àbáwọn nǹkan kan tó ń ṣe, sàárà tí ń ṣe, ẹlòmíì àánú tí ń ṣe fún yẹ, ẹlòmíì àánú tí ń ṣe fún bàbá ẹ, ẹlòmíì àwọn ọmọ òrukàn tí ń tọ́jú, ẹlòmíì bíi káwọn kọ́mọ gbọ́rọ̀ ọ̀rẹ́ lẹ́nu ẹ̀ ní kóyọ, òun ó sì máa níran kan wípé nǹkan kan tí wọ́n gbé fóun ni, tí kò sì ní nǹkan kan tí ń ṣe nínú ayé ẹ̀. Ọlọ́run wá ń sọ fún wa wípé àwọn ànábì Ọlọ́run tó ṣáájú, yusari'una fil khairat, wọ́n máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ síbi gbogbo ohun tó bá da tó bá da tá a máa ń ṣe fi ráàánú Ọlọ́run. Wa yad'unana raghaban wa rahaba, wọ́n máa wá pè wá lẹ́ni ìníran kan pé ẹni tó lè ṣe ń tà ń fẹ́ yìí Ọlọ́run náà ni. Wọ́n sì máa faragbolẹ̀ fáwọn Ọlọ́run, wọ́n sì máa ní ìbẹ̀rù nú ẹ̀mí tí ń jásí pé tí wọ́n bá ń bẹ lọ́wọ́ ọba náà táwọn àtúrí ṣe kọ́ngínà lérí ẹ̀ pé ànáfìlà tá a yàn yìí kò gbọdọ̀ mọ́gbà ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Wọ́n bá bẹ lọ́wọ́ ọba náà táwọn tún máa bẹ̀rù pé tó ṣó sì gbà á nísìn, má kọ́ lé wa lọ́wọ́. Láàfin ba nínú àwọn àdúrà lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run nígbà tán tọrọ nǹkan tọ́lọ́run bá fún wọn ṣe tán, wọ́n tún bẹ lọ́run lélẹ́ nípa Ọlọ́run àti ṣe, ó ti ní àṣẹ àti ṣe, gbà á lọ́wọ́ wa, má dàálù wá lẹ́yà, má pohùn rán wa ń ṣe ìntọ́lọ́run bá ń fẹ́ lọ́wọ́ wa nìní. Ó kírun, ó tún bẹ lọ́run sí, Ọlọ́run mo ti kí, má kọ́, gbà á, ṣe látọ̀ gbà, yá àfi mi, Ọlọ́run mo ti tọrọ àforíjì, gbà á lọ́wọ́ mi, má kọ̀ mí sílẹ̀, tó bá kọ̀ mí ta ló fẹ́ kọ̀ mí fún? Ọlọ́run ti ní ká tọ́jú àwọn ọmọ òrukàn, mo ti tọ́jú wọn. Ọlọ́run ti ní ká tọ́jú òbí, mo ń tọ́jú wọn, fún mi ṣe, má jẹ́ ń ṣiṣẹ́ lára wọn. Ó máa ṣe, ó tún máa bẹ́ẹ̀, ó sì máa bẹ̀rù wípé ǹjọ́ gbà àbí kò gbà. Ẹ̀hẹ́n, Ọlọ́run wà fi hàn ẹ́ ní ti gbá níbi tó bọ̀wọ̀ wa dé, níbi tó bẹ̀rù wa dé, níbi tó páyà wa dé. Àfìyí ta ọ lọ́rẹ, adá ọ lálá, adá ọ lázìkí, àṣẹ ẹlẹ́rọ àlìjánná, àṣẹ lálàáfíà, àṣẹ ẹlẹ́ni ìdùnnú. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣe pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, wa kanu lana khashi'in, wọ́n sì jẹ́ni tó páyà ọba àlekè ọlá, wọ́n páyà ọba Allah pípọ̀ jù. Ní ibi tí àkókò so wá mọ́lẹ̀ sí ni kí ọba Allah kó ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Gbogbo yìí tá a wí mẹ́ tá a rí gbé ká, Ọlọ́run ọba ọba aláàánú kó ṣíjú àánú rẹ̀ wò wá, kó ṣe ní àtẹ́wọ́gbà, kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ wa. Gbogbo bí a kù sí tá a lábùjẹkù, Ọlọ́run wọlá títóbi ọlá rẹ̀, kó wọlá ìfẹ́ aṣáájú ẹ̀dá ànábì Muhammad, kọ́lọ́run ṣàforíjì fún wa. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
أكبر.